Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Pariwo wọn jọ yẹn. Ẹ kó mi lórí ní kẹ́kẹ́ kó kọ́ra. But by the grace of God, ẹ wọ́n sọ pé bí ẹkún bá pẹ́ dalẹ́ kan, tí ayọ̀ bá wá dé, òtí ẹni rántí ìgbà tó sunkún mọ́. Ayọ̀ ajẹ́dì ajẹ́ eradicate memory ẹkún yẹn débi pé yẹn ò jẹ̀ ní rí mọ́. I want to give God all the glory for today. I appreciate him. I celebrate the Almighty God for making my joy perfect. Tí mi máa rò pé àkúlẹ̀ sí lọ́mọbìnrin kan o, ọkùnrin ọkùnrin ló wá kù báyìí. Báwọn Yorùbá ṣe máa ń jẹ́ ká fíìl kọ́lọ́ ń ṣàánú wa. Praise the Lord. So that is my word of testimony. And the last one, I want to celebrate my father-in-law because he called me and he called me, bá mi fún ọmọ mi lóyún. Bàbá ìyàwó mi, wọ́n wà mí, dáàdi ẹ̀kẹ́ hallelujah. Mi ò sọ lẹ́yìn yín, ẹ pè mí àbẹ́ pè mí sá. Ayọ̀ kí ló ṣe fọ́ọ̀mù ẹ̀ lóyún? Òdùpẹ́ lọ́wọ́ torí pé mo múfẹ̀ẹ́ wọn ṣe. Mo délé mo sọ fún ìyàwó mi pé dáàdi tí ní stop mi o, wọ́n ní kí n fún yín lóyún.
Somebody give Jesus a clap of faith. This is the most beautiful gift God can give to any man, any woman. And we are here today to christen her in the name of Jesus. Please stretch forth your hand and prophesy over her. What you wish for yourself, what you wish for your children. Lord, just begin to speak to her life. She will be great. Her voice will be known all over the world. She will be protected. She will be preserved. She will be enlightened in the spirit. Anybody with ill thoughts or evil plans concerning her life will be destroyed. We speak the covering of heaven, of fire around her. We build an edge of fire around her. We build an edge of fire around her. We build an edge of grace around her. Favor will speak for her. Mercy will speak for her. She will be guided by angels. Her angels will not sleep on her story. Her angels will not sleep on her behalf. They will be awake. They will be alive. They will bless. They will bring blessings in the name of Jesus Christ. Thank you. The names, please. I will be calling it, you will be calling it. I don't like stage much. Okay. Okay. Yeah, okay.
The names of our beautiful girl, Princess, Miracle,
Princess. Miracle. Say it with us.
Wonder, Adekunre,
Wonder. Adekunle.
Ayọ̀mídékore,
Ayọ̀mídékore.
Ayọ̀mídésíre,
Ayọ̀mídésíre.
Mojọlá Ìfẹ́ Olúwa,
Mojọlá Ìfẹ́ Olúwa.
Marvella, Mercy, Tiwátọ́pẹ́, Ọmọbọ́láńlé, Adérónkẹ́, Olúwa fi kún ìkẹ́ mi.
Marvella. Mercy. Tiwátọ́pẹ́. Ọmọbọ́láńlé. Adérónkẹ́. Olúwa fi kún ìkẹ́ mi.
Olúwa ló wà pẹ̀lú mi.
Olúwa ló wà pẹ̀lú mi.
Oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́.
Tabitha.
Tabitha.
Ayọ̀ mi pọ̀ sí.
Ayọ̀ mi pọ̀ sí.
Joy.
Joy.
Victory.
Victory.
Ara Olúwa.
Ara Olúwa.
Ẹ̀rí mi kún.
Ẹ̀rí mi kún.
Wàríláàtẹ̀.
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 Wàríláàtẹ̀. Wàríláàtẹ̀.
Kìkì ẹwà.
Kìkì ẹwà.
Kìkì ẹwà Olúwa.
Kìkì ẹwà Olúwa.
Mo ní wàríláàtẹ̀. Ẹ pé yẹn dáadáa ní ẹjọ́ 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 orúkọ ọmọ mi ní ẹjọ́. Àní wàríláàtẹ̀. Mo ní wàríláàtẹ̀. Kìkì ẹwà Olúwa.
Kìkì ẹwà Olúwa.
Olúwa kọ́yin sọ́lá.
Olúwa kọ́yin sọ́lá.
Olúwa tún mi ṣe.
Olúwa tún mi ṣe.
Olúwa ti ṣe yìí.
Olúwa ti ṣe yìí.
Abísọ́lá.
Abísọ́lá.
Olúwa fi mí sàmì yìí.
Olúwa fi mí sàmì yìí.
Jésù pé mi.
Jésù pé mi.
Èwo ló pọ̀ sọ́mọ ẹni? Ẹ sọ́mọ ẹni. Ègbó bá jẹ ráìsì ní kò jẹ̀wá kí ló dé? Jésù pé mi jàre. Ẹ má fi jàre sí o. Jésù pé mi.
Olúwadélérádò. Ṣe wọ́n ti rí sí? Wọ́n sì kú two pages. Olúwatóyìn Ọmọ́tọ́lá Gift Life Daddy's Girl, ọmọ Dr. and Barrister Ayọ̀ Ajéwọlé.
Somebody give Jesus a clap offering. Give Jesus a clap offering. Today, as you witness this, if you are married next year, this time you will carry your own. If you are believing God for visa next time, next year, the Lord will give it to you. As you came to celebrate with the family of the Ajewoles, people will come to celebrate with you. In Jesus' mighty name. Thank you so much.
Thank you very much. Please, a round of applause for Senior Prophet Ade. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ jọ̀ọ́, orúkọ tí wòlíì tẹnumọ́ yẹn, kí lorúkọ yẹn? Kò ń ṣe wàá rí látẹ̀ o. Ẹ̀hẹ́, Délé sọmọ pé ìbò náà fi pè é. Kí ló pè máa bọ̀ bá bọ̀?
Wàrí láàtẹ̀.
Ẹ barista, èwo kankan la fẹ́ máa pè? Ṣé ìyàwó arí látẹ̀ ní ká máa pè? Èwo kankan lẹ fẹ́ pè mọ́? Ẹ̀hẹ́, ibi tí ìyàwó ọlọ́mọ ti máa sọ̀rọ̀ rí, ẹ kúrò, kí lẹ fẹ́ ká máa pè gangan?
Okay, so praise God. Warilate is from my name actually. My own name is Warilamini. And Warilamini is okay, Warilamini ó túmọ̀ sí pé ó máa bá mi délé, ó máa ṣe rere, is like a prophecy. So Warilate ó wá túmọ̀ sí pé ìlérí náà ti ṣẹ, like all those prophecies.
So èmi wá ní wárìrì ìwọ ilẹ̀. So wàrílámìnì wàríláàtẹ̀ wárìrì ìwọ ilẹ̀.
Oh my God. Mọ́mí àti dáàdì, orúkọ wo lẹ̀yin fílẹ̀ dáàdì Ayọ̀túndé dáàdì? Orúkọ wo lẹ̀yin fílẹ̀ sà? Orúkọ wo lẹ̀yin fílẹ̀ dáàdì?
Mercy.
Bá mi pa grandma, orúkọ wo lẹ̀yin fílẹ̀? Grandma kẹ̀kẹ́ tó forúkọ ẹ pé wá ní láti ẹ̀ka mọ bó ṣe máa dún lẹ́nu yín náà. Ẹ pé mọ́mí ẹ jẹ́ pé yìí tí orúkọ wo lẹ̀yin fílẹ̀ mà? Ẹ àwọn ọmọ Yorùbá, mọ́mí, orúkọ wo lẹ̀yin fílẹ̀?
Adérónkẹ́.
Dáàdì, iṣẹ́ yìí náà forúkọ lẹ́sà ẹ̀yọ́ àti ẹni ọlá, orúkọ wo lẹ̀yin fi ránṣẹ́?
Ẹniọlá ni mí.
Ẹgbà mi ẹ̀nà délé, orúkọ wo ló fi lẹ̀? Kí ni o bó ṣe ṣọ́ọ̀kì?
I want to say big thank you to my families and of course my second family. I want to say thank you to my beloved family from Ilorin. I want to say thank you to you. Well, the other time that Senior Prophet was talking, he said something about the gift of men, that you're surrounded by men. He said something about mighty men. When you are surrounded by mighty men. I really want to say that today has made me to know that I am surrounded by mighty men. Prophet Jeff Adetuberu is one of those men. And of course, Baba Emile Erikon. Then coming to this great man, tó ń ṣe decoration yìí, Dexterity is an amazing man and I love him so much. Then I would love you to please help me appreciate my beloved Dr. Ọláyínká Joel Ayéfẹ́lẹ́. Jẹ́ bá ń pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ẹ jẹ́ jọ, ẹ jọ, ẹ jọ. Òtún àwọn ọmọ òtí ìpamẹ́ yẹn. Ẹ jọ. Sir, I don't know how to appreciate you, but thank you, sir. Wòlíì don cry.
Wòlíì don cry, yes.
Thank you, sir. God bless you, sir. Ẹ máa tàn sí, ẹ máa tàn lọ, wájú iwájú lẹ máa máa lọ. Ẹ ní jẹ́ ìwọ ògo yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ipò tẹ́ ti wá jù lọ láyé kò ní padà jù yín lọ mọ́. Gbogbo ipò tẹ́ ti gbé àwọn ọmọ yín jù lọ láyé kò ní jù wọ́n lọ mọ́.
Lágbára Ọlọ́run. Please celebrate once again Dr. Olayinka Joel Ayefele. People of God, a man called me. This man just showed me love the last time I saw him. I've heard a lot about him. And the last time I was at Babatunmise's program, he just whispered some things to me. On my birthday, was the one that sent the first gift I received. It was a massive cake and with a great card. And today, he's here again to grace this occasion. This great man is amazing. Please let me celebrate the CEO, Kemsen Properties. I love you, sir. Thank you so much. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú ìdìde. Thank you. I want to appreciate all the families from T-Pumpy Concept. How I mean? T-Pumpy Concept! T-Pumpy Concept! I want to thank the 32 FM. 32 FM. 32 FM. Okay. Ẹ ṣé. Thank you. I want to appreciate my father, my beloved father, a lot is here, my beloved father, Prophet and Evangelist Shogo Ajewole. Thank you so much. I love you. Wọn ò bínú sí mi rí, wọn ò dẹ̀ ní bínú sí mi. In the name of Jesus. Oga Bola from GT Bank is also here. By the grace of God, Oga Bola from GT Bank. So I want to know. Oh, so Oga Bola is here. Oga Bola. Femi Sola Obajasa, I celebrate you. I want to say a big thank you to you. God bless you. I love you. Ìjọ ló kàn báyìí. Àti gbogbo àwọn ọmọ ìjọ Christ Lifted Evangelical Church. Ẹ̀yin ọmọ ìjọ Christ Lifted, ẹ ké hallelujah! Oh, ẹ ké hallelujah! Thank you so much. I love you. And my beloved IPM family. IPM Global. IPM! IPM! I celebrate you all. I love you. God bless you. Daddy Awolus is also here. Daddy and Mommy, you have been with me all the way. Daddy and Mommy Ofimile, I appreciate you. Ẹ kú wa jẹ̀pẹ́. Mommy, Mommy Olowu, I love you, Mommy. Good to see you today. Thank you so much. Ọ̀túnba, Ọ̀túnba náà wà ń bí àwọn today. Daddy, I celebrate you. Thank you so much. God bless you real good. Also, my beloved mama. Mo ṣe rí wọn báyìí, mo káwọ́ méjì sókè ni. Tí n bá ti rí matron, ìkàwọ́ bẹ́ anybody mọ́. Rírí tarara, tarara tírírí, tírírí tarara. Gbé kámẹ́rà lọ bá matron, àwọn náà jókòó tán rẹwà ń bẹ̀ yẹn. Pink náà wọ̀, tọ́nà sí wọn lójú. Matron Corporate Imaging, I celebrate you, ma. Thank you so much. I love you. I appreciate everybody. Mrs. Ronke Show TV, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. Mi ṣe pé bóyá mo ń yọjú kan sẹ́yìn o. Thank you so much. I love you. Ẹ ṣé sir. Thank you, sir. Mo ti kí wọn àwọn ní family láti Ìlọrin ẹ̀ gbọ́ ní. Architect Wùmí Alọ́pìn ilẹ̀ lómi Ìlọrin àwọn náà mo ní. Thank you so much. I love you.
Wá kí lẹ̀ṣẹ̀ mi tó kí mi?
Oh, Rotimi Johnson. Oh, ladies and gentlemen, this man, me more, me more. This man, Rotimi Johnson, RJ, I love you. God will bless you. Wọ́n wà part of that story. Níjọ́ yẹn àwọn náà mo sọ pé RJ mò ń bọ̀, mo sọ pé mò ń bọ̀. Wọ́n jẹ́ and since then, it's been here. Eniola Jawo is amazing. Thank you, Mama. Eniola Jawo is here. Thank you so much. God will bless you. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wo ẹ jẹ́ á nọ́ra wa lówó ẹ jọ̀ọ́.
Èmi gangan lọ́lọ́run mi yàn. Òfin lọ́lọ́run ṣe lógo. Ẹ jẹ́ ká tó ká máa yọ̀ nínú Olúwa.
Wòlíì sọ pé ó ṣe bàbá. Ó ṣe bàbá. Ó ṣe bàbá ẹlẹ́kùn rẹ̀. Ó ṣe bàbá ẹlẹ́kùn rẹ̀. Ìtayé mo tẹ́lẹ̀ pé kò lè lẹ́nu mọ́. Àbí tẹ́kùn mi, ó lọ́mọ tájẹ́lẹ̀ yà òkè nínú wọn. Òtítí lóògùn wá lọ́jọ́ kan. Sọ
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.